In 1960, just barely 5 months after Nigeria got independence in October, in fact, in October, I think it was 12 October 1960, the late Sardauna of Sokoto, Alhaji Sir Ahmadu Bello, he said that this new nation, Nigeria, should be, should, that was the word he used, should be an estate of our great grandfather, Usman Dan Fodio.
Mo kó nílé, mo kálejò, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kí wa bá a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹni ọdún bí bóò ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kàlẹ́. Ọ̀rọ̀ tó ń lọ lè tó tẹ́ tó ń wò yìí o, àtúntìdé bá a ti ṣe máa ń dé. Adé kó lórúkọ má lè roko, adé kọ́lọ́nà má lè rọ̀dàn, adé kọ́mọ máa sunkún ọmú, adé kíyà rẹ̀ kó lè máa bá wa rẹ̀ tẹ́. Ètò bábẹ́ ètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tá a ti ń yànnàná, tá a ti ń tàṣírí àwọn tí wọ́n sọ pé ilẹ̀ Yorùbá ò ní délẹ̀ lérí. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò náà. Ẹ wá ní kẹ́ tó máa lọ, ẹ wo channel tá à ń wò yìí. Tó bá lórí YouTube lẹ́yìn wà, á wà lórí Gbàgede Mọ̀ TV, BGI TV tàbí Bàbá Gbàgede Mọ̀ TV. Tẹ́ ẹ bá ti subscribe fún channel wa tẹ́lẹ̀, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀. Tó bá lórí Facebook ni, a ní problem lọ́wọ́lọ́wọ́ báyìí lórí Facebook wa. Àwọn kan fẹ́ gba Facebook channel yẹn lọ́wọ́ wa, àmọ́ Facebook bá wa block ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Àtàwọn àtàwọn náà sì log out náà. Ẹ rí pé àṣìṣe kan sórí Facebook àrí bẹ́ẹ̀ wọ̀ ni. So obìnrin ò ní kẹ́yìn tẹ́ wà ń bẹ̀ kẹ́ ẹ má follow wa, ẹ má follow wa. Ìlú kan wà tó jẹ́ pé ìran mẹ́ta ni wọ́n papọ̀, àwọn oríṣi èèyàn mẹ́ta ni wọ́n papọ̀ ni wọ́n form ìlú yẹn pé ẹ jẹ́ ká jọ máa gbé bí, ká roko, ká tulẹ̀, ká sì máa gbé ibi báyìí. Wọ́n jọ sọra wọn lórúkọ. Kí ni ká sọ? Wọ́n ní ẹ jẹ́ á sọ nílùú báyìí. Fàpẹẹrẹ, ẹ jẹ́ ká sọ ní Olúwagbọ́tiwa. Ìlú Olúwagbọ́tiwa, àwọn mẹ́ta ni wọ́n dá sílẹ̀, ìran mẹ́ta. Ìran kan wà, ìran dúdú làwọn. Ìran kan wà, àwọn pupa. Ìran kan kẹta, àwọn òdúdú, wọn pupa. Ìṣesí ọ̀tọ̀ọ̀tọ̀, ìrònú ọ̀tọ̀ọ̀tọ̀, gbogbo nǹkan wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni, torí bí ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti wá tán wá papọ̀ tí wọ́n di Olúwagbọ́tiwa. Wọ́n jọ ń ṣèlú lọ. Wọ́n wá rò lọ́kàn ara wọn pé ìlú kì í wà kó má lò lórí. Ẹ ṣe jẹ́ ká yan lórí láàrin ara wa, ká máa wá pín. Ìwọ bá ti ṣe olórí díẹ̀, ká gbé fẹ́lẹ́ yìí, máa sọ wọ́n lórúkọ ìlú dúdú, ìlú pupa àti ìlú kò dúdú kò pupa. Ìlú dúdú ni wọ́n kọ́kọ́ ṣe olórí. Wọ́n mú ìlú pupa, wọ́n fi ṣe gbákejì ẹ̀. Ìlú kò dúdú kò pupa ìyẹn wà láàrin, ó tẹ̀ ń tẹ̀lé wọn gbogbo àṣẹ tí wọ́n pa. Ṣùgbọ́n tá a rí ni pé ìlú dúdú ó fẹ́ràn kó máa jẹ gàba lórí ìlú pupa. Ó fẹ́ràn kó máa jẹ gàba lórí ìlú pupa. Kò pẹ́ kò jìnnà, ìlú dúdú sọ pé àwọn ọmọ ìrandíran òun ni ó máa jẹ ọba lé gbogbo àwọn ọ̀ràn tó kù lórí. Àwọn ìlú kò dúdú kò pupa, àwọn yẹn gọ̀. Gbogbo tó bá ti sọ fún wọn ni wọ́n máa ń gbà. Kódà wọn a máa dẹ wọ́n sí èèyàn wọn pàápàá. Àwọn aráàlú, àwọn ìlú kò dúdú kò, àwọn ìlú dúdú àti ìlú pupa, wọn a máa parapọ̀ dé àwọn ìran kò dúdú kò pupa síra wọn, débi pé àwọn ìran kò dúdú kò pupa gan, wọn kì í kí ẹ̀ láti béèrè òótọ́. Àwọn akọ̀ máa takora wọn lọ ni.
Ìran dúdú tó ń jẹ, tó ń di, tó ń jọba lé wọn lórí àti ìran pupa, wọ́n wá máa fún ìran kò dúdú kò pupa ní nǹkan díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ yẹ àwọn akọ̀tẹ̀bàtì ni. Ṣùgbọ́n jọ́ kan, arákùnrin kan dìde ní ìlú kò dúdú kò pupa. Ó ti pẹ́ tó ti ń study bí a ti ṣe ń ṣe ìlú, ṣùgbọ́n kì í sọ̀rọ̀, ó máa ń ṣe bí àrìndìn. Kódà nígbà tí ó tásìkò pé wọ́n tún fẹ́ jọba míì, arákùnrin yìí ṣe bí ọ̀dẹ̀ débi pé àwọn ìran pupa àti ìran dúdú, pàápàá jùlọ àwọn ìran pupa, wọ́n fi ń ṣẹlẹ́yà. Ìran dúdú wò pé for the first time, ó dáa, ìwọ náà máa bọ̀ wá aṣọ lórí. Wọ́n ti fọkàn sí wípé àwọn ò máa ṣolórí lórí ẹ̀ ni, àwọn làwọn ò máa control ẹ̀. Àmọ́ kò pẹ́ kò jìnnà, ẹni tó ń ṣe bí ọ̀dẹ̀, tó ń ṣe bí arọ, tó ń ṣe bí arìndìn, ó gbàjọba tán, ló bá gbọ́n mọ́ wọn lọ́wọ́. Ó wá béèrè ẹ̀tọ́ látijọ́ ìtẹ́ tí ń gba agbára lọ́wọ́ wa. Ó yá o, eléyìí tẹ́ ṣe báyìí kò tọ́, ó yá, ìgbélé náà lọ, ó yẹ kó wà lọ́dọ̀ ìran dúdú, ìran pupa. Eléyìí, ọ̀dọ̀ ìran dúdú, ìran pupa ló yẹ kó wà. Ìwọ pupa, ìwọ náà ló yẹ kó gbélé. Inú bá bí ìran dúdú, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé dandan, àfi ká yọ ọkùnrin kò dúdú kò pupa, àfi ká yọ kúrò. Ohun tí mò ń sọ yìí, òun ló padà ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí, pàápàá sí Bọ́lá Ahmed Tinubu. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ sí lónìí, ó ní ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣe gbogbo ọmọ Nàìjíríà tá a dẹ̀ lè dáríjì láíláí. Criminal ni Tinubu, criminal gan. Ẹ̀ṣẹ̀ wo ni Tinubu ṣẹ̀ tó fi jẹ́ criminal? Ó ní mo fẹ́ sọ̀rọ̀ lé lérí lénìí. Ẹ̀ṣẹ̀ wo ni Tinubu ṣẹ̀ Nàìjíríà? Ó ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Kí ni Tinubu ṣe tó fi jẹ́ criminal gidi tààrà ni? Ẹ ṣàjókòó kẹ̀jẹ́ àjọgbọ́. Pàápàá jùlọ àwa tí wọ́n ti sọ̀rọ̀ Tinubu fún, táwa náà dẹ̀ ti conclude wípé èèyàn burúkú ni lóòótọ́. Now, mo ń sọ fún wa látijọ́ yìí, fídíò tí mo ṣe last, bàbá kan send message sí mi pé bàbá gbàgede, fídíò tẹ́ ṣe yìí ó là wá lójú púpọ̀ o, ẹ wá make sure pé ẹ build lórí fídíò yẹn, kọ́ ẹ continue láti máa sọ fún wa nípa ẹ̀. Ní 2023, nígbà tí Tinubu gbàpótí, gbogbo ala mọ̀ pé arọ ni Tinubu gbà náà. Gbogbo ala rí pé Tinubu ó rọ lọ́wọ́ rẹ̀ lẹ́sẹ̀, kódà á tún máa gbọ̀n. Eléyìí ló fà á táwọn Fúlàní fi dìbò fún un, torí wọ́n rò pé dementia ti ń délé ìlàmú, kó kàn wá bẹ́ẹ̀ ká fi pàlọ́ ẹnu mọ́, torí pé wọ́n rí pé Yorùbá ṣetán àti pín gbà yẹn. Kí la ṣe ká fi gbé Yorùbá mọ́ra? Ẹ jẹ́ ká fi Tinubu yẹn, ẹ jẹ́ àgbàláyé ẹni tá a máa máa rí control ni. Ọ̀dẹ̀ ni. Ṣé lè tó ti ń ṣe bí arìndè yìí, eléyìí tí ò ní pẹ́ kú yìí, wọ́n gbé síjọba. Tinubu wá débẹ̀, ó wá dalẹ̀ awo. Tinubu débẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣèkà fọmọ Nàìjíríà. Tinubu débẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣàìdá. Ara àwọn àìdá tó ṣe, àkọ́kọ́ àìdá tó ṣe ni pé, ẹ máa gbọ́ title tí mo fẹ́ kà yìí o, ẹ máa gbọ́ title kan tí mo fẹ́ kà jáde yìí o.
Tinubu offended us. Àwọn Fúlàní náà sọ̀rọ̀ yìí ó tán wà nínú ADC. Àìdá àkọ́kọ́ tí Tinubu ṣe nìyẹn o, tó fi jẹ́ èèyàn burúkú o. Àwọn Fúlàní ADC yẹn sọ pé Tinubu offended us, ADC vanguard kicks over decentralization. Àkọ́kọ́ ìkà tó ṣe nìyẹn o, decentralization of federal institutions. Àìdá àkọ́kọ́ tó ṣe nìyẹn tó ṣe fún northerners, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ohun tó jẹ́ tìjọba, North náà kó sí. Àwọn ìran dúdú nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n form ìlú Olúwagbọ́ tiwa, ìran dúdú ló kó gbogbo nǹkan tó tọ́ sí ìlú yẹn. Ìran dúdú nìkan ló kó sọ́dọ̀. Àwọn northerner nìkan ní gbogbo nǹkan tí Nàìjíríà ní ni wọ́n kó sọ́dọ̀. Defence wa ní o, education ní o, anything north. Tó bá ti establish any parastatals, north ló máa jẹ́ headquarter. Prison headquarter, north. Immigration headquarter, north. Police headquarter àti police university tí wọ́n pè ní police college tí wọ́n ti ń gba one star, equivalent to Nigeria Defence Academy tó jẹ́ tàwọn ọlọ́pàá, police college, north. Nigeria Defence Academy fúnra rẹ̀ tó jẹ́ pé àwọn military tó bá jáde ńbẹ̀, one star ló máa gbà jáde, north. Command and Staff College, ó wà Jájì, Kaduna, north. Nigeria College of Aviation, ó wà ní Zaria, ní Zamaru, ní north. Defence headquarter, ó wà ní north. Central Bank of Nigeria, ó wà ní north. Government power, seat of power, wọ́n gbé kó l'Ékòó, wọ́n gbé lọ sí north. Ṣe rí i pé Nàìjíríà dáńgbà yẹn nǹkan dáadáa ni? South has no business with Nigeria property. Every property that belongs to Nigeria, wọ́n wà ní north. Tinubu wá dé, ó wá ṣe ìkà, ó wá dalẹ̀ awo, ó wá ṣe tí ò dáa, ó wá decentralize àwọn nǹkan yẹn. Wọ́n ti concentrate wọn sí north tẹ́lẹ̀, ó wá deconcentrate wọn, ó decentralize wọn, ó wá pín wọn káàkiri àti north àti south east àti south west àti south south. Ẹgbọ́n, ṣó dáa bẹ́ẹ̀? Ẹgbọ́n, ṣé kàkọ́ nìyẹn? Ẹgbọ́n, ṣé ẹ̀jẹ̀ ó dàlẹ̀ kọ́ nìyẹn? Ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣẹ̀, tí àwọn tó fẹ́ kí Tinubu má padà second term, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn. Mo dídì lọ tún lè kàn kí tiẹ̀ ní Tinubu ṣe fún north tó fi ń ké lọ́wọ́lọ́wọ́ yìí, pàápàá jùlọ àwọn Fúlàní? Tó bá ní ká kó gbogbo àwọn tó rule Nàìjíríà so far láti 1960 tá a ti gba independence sí 2026 tá a wà yìí, tó bá ní ká kà á àwọn tó ń jó lórí wa, á rí i pé 80 or 97% of àwọn olórí wa, they are northerners. Ẹ jẹ́ kàkà Ọbásanjọ́, kàkà mọ́ Yorùbá, Ọbásanjọ́, Tinubu, Yorùbá méjì nìyẹn. Ṣáà lè kàjọba Ṣónẹ́kàn kún pé leader ní ṣá, torí pé ilé ẹjọ́ padà sọ pé illegal ni. Ó kẹjá sọ pé 2.5 pẹ̀lú Ṣónẹ́kàn. Ó di mélòó? Ó di mẹ́ta. Ní South East, Goodluck Jonathan. Ní South South rather, Goodluck Jonathan ẹyọ kan. Ní South East, Nnamdi Azikiwe. Gbogbo àwa tá a jẹ́ South nìyẹn. Now go to north, látòrí Tafawa Balewa. Bá ṣe rí Tafawa Balewa, la ṣe rí Babangida, la ṣe rí kí náà pè máyì, Muritala, la ṣe rí ọ̀pọ̀ tó ṣe kà. Ṣàgàrí wà bẹ́ẹ̀, Ṣàgàrí wà bẹ́ẹ̀. A lot of them like that. North nìkan bí wọ́n dẹ̀ ṣe ń jọ lórí yẹn, Ni wọ́n ṣe ń concentrate nǹkan sí north, sí north, sí north, pàápàá jùlọ Babangida. Babangida ló tiẹ̀ wá aggravate gbogbo ẹ̀. Seat of power wà ní Dodan Barrack tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó gbé pa, ó gbé lọ Àbújá ní north. Gbogbo ilẹ̀ Yorùbá ò fura àti ẹ̀ríro àti ẹ̀ka kún. But àwọn kan dìde nígbà yẹn, wọ́n ń pè wọ́n ní Afẹ́nifẹ́re. Àwọn bàbá àgbàlagbà nílẹ̀ Yorùbá tójú wọn là, tí wọ́n rí pé no, àwọn nǹkan yóò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀. Àti kọ́kọ́ lọ́mọ kan tójú ẹ̀ láǹgbà ẹ̀, ọ̀bẹ Awólọ́wọ̀ ìyẹn pa gbogbo tó fẹ́ pa, ó ṣe gbogbo tó máa ṣe. Yorùbá tako, Yorùbá tako. Gbogbo àwọn tí wọ́n bá ti rí vision, tán ti rí wájú, Yorùbá ló ń gé wọn, wọ́n á dẹ Yorùbá sí wọn. Àwọn North yẹn, wọ́n á dẹ Yorùbá sí wọn kó gé wọn lẹ́sẹ̀, ìyẹn náà gé wọn lẹ́sẹ̀. Àròpá ṣe nǹkan yìí fúnra wa. Àwọn wo ni wọ́n destroy Afẹ́nifẹ́re? Ṣebí Yorùbá náà, ṣebí Yorùbá ni. Ṣáfẹ́nifẹ́re wá lẹ́nu ọ̀rọ̀ mọ́ báyìí sí ilẹ̀ Yorùbá? Kí ló ṣẹlẹ̀ sí wọn? Àwọn kan ṣoṣo ń gbà yẹn tí wọ́n jẹ́ pan Yorùbá group, tí wọ́n ní interest Yorùbá lọ́wọ́ ń gbà yẹn nìyẹn. Torí nígbà June 12, ṣe rántí itú táwọn Afẹ́nifẹ́re pa nígbà táwọn kan jáde tí wọ́n láwọn Association for Bastard Nigerians, ABN lórúkọ tèmi fún wọn nìyẹn. Ń bá wọn kẹ́, ń bá wọn ẹ̀yìn kẹ́yìn pé wọn. Àwọn Afẹ́nifẹ́re ló takò wọn. Látàrí ẹ̀gbọ́n pa ọmọ pa Fáṣọrántì. Mo gbàgbé bàbá Adé, kí lórúkọ bàbá Òǹdó yẹn tí wọ́n lọ ká mọ́ láyé Àbáṣà? Wọ́n kàn déédéé rí pé mọ́tò bàbá yẹn dọ̀fẹ́, ọ̀dà wáìsàn bá pa bàbá yẹn mọ́nu mọ́tò. Àwọn olórí Afẹ́nifẹ́re tí wọ́n fẹ́ dáadáa fúnlẹ̀ Yorùbá gbà yẹn nìyẹn, tí wọ́n fẹ́ dáadáa fún Yorùbá. Pa Fáṣọrántì ṣì wà láyé o, ara àwọn olórí ilẹ̀ Yorùbá tó dá gbà yẹn nìyẹn. But all of a sudden, nígbà tó dáyé bàbá tó ṣẹ̀kú láìpẹ́ yìí, Pa Ayọ̀ Adébánjọ, mi apologize láti dárúkọ bàbá yẹn, they started working against the interest of we Yorùbás. Pa Ayọ̀ Adébánjọ pẹ̀lú ẹni tó ta Òbí fún wa nílẹ̀ Yorùbá, and the menace of Obi pẹ̀lú nǹkan tí Tinubu fi suffer loss tó pọ̀ díẹ̀ nílẹ̀ Yorùbá, ọpẹ́lọpẹ́ pé ojú àwọn kan làwọn dúró. Now, kí ni mo wá fẹ́ sọ? Eventually, mo ṣe ń padà bọ̀ lórí Afẹ́nifẹ́re o. Eventually, Tinubu débẹ̀. Tinubu wá bẹ̀rẹ̀ sí ní ṣe Fúlàní, ó bẹ̀rẹ̀ sí ní dalẹ̀ awo, ó bẹ̀rẹ̀ sí ní decentralize gbogbo tó jọmọ́ ti government tí Fúlàní nìkan ti dágbé sọ́dọ̀ wọn. Fàpẹẹrẹ, wọ́n ní the group fumes as Aviation College, Police Academy, Army Depot spread south once NDA may be established in the south. Now, ní táwọn group yìí wá sọ rí pé ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣẹ̀ rí, wọ́n ní àkọ́kọ́, Police College Academy tó jẹ́ kìdá north nìkan ló wà tẹ́lẹ̀, wọ́n ní Tinubu gbé pa, ó gbé wá south. Ẹ jẹ́ nǹkan. The ADC Vanguard has accused President Bola Ahmed Tinubu of offending the North by decentralizing strategic federal institutions that were historically concentrated in the northern hemisphere, northern Nigeria, that were strategic concentrated in the northern Nigeria. Tinubu now centralize it. Why? Why tó fi máa ṣe bẹ́ẹ̀? Ẹni kọ́ dàlẹ́ ni. Carry on. In a statement at the weekend, the group listed three examples. One, Nigeria College of Aviation Technology, Zaria. For good 60 years, the only federal aviation school NCAT, Nigeria College of Aviation Technology, now has approved campuses in Lagos and Akwa Ibom to train pilots and engineers closer to southern aviation hubs. Why now? Why tí Tinubu máa approve ẹ̀ wípé instead of Nigeria College of Aviation ẹyọkan ṣo tó wà ní Zamaru ní Zaria, instead kó jẹ́ ẹyọkan yẹn o, wọ́n approve kan sẹ́kọ̀ọ́, wọ́n approve kan sí Akwa Ibom? Why tó fi rí bẹ́ẹ̀? Number two, ẹ̀ṣẹ̀ tí Tinubu tún ṣẹ̀, tó ṣẹ̀ wọ́n ní Fúlàní lọ́dọ̀ tó ṣẹ̀ wọ́n Fúlàní. The Nigerian Police Academy, Wudil, Kano, established in 1988 as the sole degree awarding police university. The academy now has a second campus in Ogun State to ease admission pressure and reflect federal characters. Why now? Why tí Tinubu máa tún ṣe bẹ́ẹ̀? Tinubu kàn dìde pa, ó gbé School of Aviation pé ẹyọ kan ṣo tó wà níbí yìí kò dáa tó. Ẹ sì máa gbọ́ reason tó fi ṣe bẹ́ẹ̀ o. Why now? Kò dáa, ẹ jẹ́ ká gbé kan sékòó, ká gbé kan sákwa Ibom, kíkan wà ní east, ẹ kó wà ní south south, kan wà ní south west. Tinubu ṣe bẹ́ẹ̀. Ó tún dìde pa, ó tún ní college, police college tó ti ń gba degree university. Ṣé ẹ mọ̀ pé a ní police college ní north, ó wà ní Kano? A dẹ̀ ní army college, military college, a ní kì í ṣe army, Nigeria Defence Academy, gbogbo pure military wa, college tó ti ń jáde, tó ti máa gba degree, tó máa gba second lieutenant, which is one star, tá à ń pè ní Nigeria Defence Academy, north nìkan ló wà, ní Zaria, ó wà ní Kaduna, ìbẹ̀rẹ̀ ní Zaria rádà, NDA, Nigeria Defence Academy. Ìkan wà ní Kano fọlọ́pàá, ìkejì wà fún full military ní Kaduna, ní Kaduna State, Zaria. Tinubu wá dìde, ó wá gbé ti full military ẹ̀, ti full police, ó gbé wá sí Ogun State. Ìlú kan wà tí wọ́n ń pè ní Èrìjà ní Yewa, lọ́nà létí Ìdíròkò, ibẹ̀ ní school yẹn wà. Tinubu wá gbé wá síbẹ̀. Wáì tó fi máa ṣe bẹ́ẹ̀? Ṣe ní pọ́dà lẹ́ni Tinubu? Wọ́n wá sọ pé àfèsì tí Tinubu bá wọlé second term, kó má tún wá dá NDA, Nigeria Defence Academy, sí south again. Àwọn nìkan ló yẹ káwọn máa ní gbogbo ẹ̀, àwọn nìkan ló yẹ kó máa ní gbogbo ẹ̀. Àwọn ní gbogbo institutions tá a kà yìí, north nìkan ló wà tẹ́lẹ̀. Kí ló dé tí Tinubu máa wá decentralize ẹ̀, tó máa gbé wá sí south? Ó di mélòó? Ẹ̀ tún máa tún gbọ́. Wọ́n ní Nigeria Army Depot Zaria, the century old depot in Kaduna, was the army only basic training ground until 2024. Ẹ máa tún gbẹ́sẹ̀ tí Tinubu tún ṣe o. Until 2024, when President Tinubu approved new depot in Osun State and Ebonyi State to expand recruitment capacity and spread economic benefit. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, army depot kan wà ní Zaria. Ṣé rí tó bá ti jọ máa ní Zaria, Zaria, Zaria náà concentrate sí. Ìkan wà ní Jaji, Commander Staff College, ìyẹn wà ní Jaji ní Kaduna. Mo tẹ̀ ti lọ bẹ̀, mi ti débẹ̀ rí. Gwoza, tí àwọn táwọn tó ń jẹ́ armed squad nínú army tí wọ́n ti máa ń train, irú àwọn mopo prisons náà, gbogbo wa yẹn bẹ́ẹ̀ yẹn, Gwoza ló ti máa ń ṣe training. Gwoza yẹn, north náà ní after Maiduguri. Anything military, north. Tinubu wá dìde gbùrù. Àwọn first set, wọ́n ti ṣe passing out parade ní Ọ̀ṣun State, second set ti ṣe. Kí ló dé tó fi máa rí bẹ́ẹ̀? Wáyé tí òfin fi gbogbo ẹlẹ́ǹtì north? Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ náà tún nìyẹn o, kò tí ì tán o. Wọ́n pa àwọn kan ní the Bureau de Change, BDC, láyé Ọbásanjọ́. They are just 800 tí wọ́n ṣe registration.
Nígbà tí Buhari máa fi kó mbẹ, wọ́n ti wọ 6,000 tó ti ṣe registration, àwọn tó ń ta dọ́là wa bó ṣe wù wọ́n, but they are all northerners, they are all northerners. Àwọn náà jẹ́ kó wá má ní value, àwọn náà dẹ̀ sọ not skyrocket dollars tó di ńlá mọ́ wa lọ́wọ́. Tinubu wa tó débẹ̀, certificate oníkálukú wọn gbà, ó revoke ẹ̀, ó ní kò sí nǹkan tó ń jẹ́ bureau de change. Àwọn tí wọ́n jẹ́ legal ones, wọn ju 80 lọ mọ́ báyìí out of 6,000. Gbogbo wọn ti go out of businesses. Gbogbo olè tí wọ́n tọ́ bá kó, tí central bank bá ní owó lọ́wọ́, tó ní dollars lọ́wọ́, àwọn bureau de change náà kó fún ní banks. Nísìnyí, tẹ́ bá dé banks, tẹ́ bá ní owó dọ́là mbẹ́, ẹ lè gbà jáde sìn. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ bá fẹ́ gba $10,000 tẹ́lẹ̀, hardly ní báńkì máa fi rí fún yín $200. Gbogbo tó kù, wọ́n ti tà fún Fúlàní, wọ́n tà fáwọn tó ń ṣe dọ́là. Tinubu wá dé, wá ṣòfin, ó gbàjẹ́ kó lẹ́nu wọn. Ṣẹ́rí páwọn ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣẹ̀ pọ̀? Ìkà ní Tinubu náà, ìkà tó ṣe fún wọn nìyẹn. Àwa Yorùbá, orí wa ní láti pé, orí wa ní láti ṣe kí ni? Láti pé. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣẹ̀ ìpátá ẹgbọ́ ṣẹ̀ṣẹ̀ ni. Ẹni tó kọ write up wá kọ síbẹ̀ pé the mission context one, federal character, not northern character. Federal character la pè, not northern character. Section 14(3) of the 1999 Constitution mandate equitable distribution of federal institutions. For decades, unity schools, military formations and colleges were skewed north. Decentralization corrects that imbalance without shutting northern campuses. Decentralization correct that concentrations without shutting the northern campuses. Kò disturb wọn pé kọ́ máa wà ní north, but ẹ jẹ́ kó tún wà níbòmíì náà ní Tinubu ṣe. Federal character la pè. Nínú federal character, òfin ni pé ó yẹ kí gbogbo nǹkan yẹn wà káàkiri gbogbo regions mẹ́tẹ̀ẹ̀ta, northern region, western region and eastern region ló yẹ kó wà kiri, bẹ̀tẹ̀ rárá, north dákò gbogbo ẹ̀ sọ́dọ̀ ni. Tinubu wá dé, ó wá decentralize, pàápàá jùlọ dórí central bank. Part of central bank ṣe wà lẹ́kọ̀ọ́ sìn just to decongest. Àwọn míì wà, wọ́n ti wà over congested, kó ṣàgbó north bẹ́ẹ̀ náà fẹ́. Ẹ lọ wo àwọn embassies wa káàkiri, northerners ló dominate, tó jẹ́ ad hoc staff mi sọ àwọn ambassadors o. Tinubu is now decentralizing it now. Why now tóun náà máa ṣe bẹ́ẹ̀? Ara ẹ̀ṣẹ̀ tó ṣe àwọn northerners nìyẹn tí wọ́n fi fẹ́ kí Tinubu padà wà lẹ́lẹ́kejì. Now, number two sọ pé capacity and sentiment. Nigeria Aviation School yẹn, Zaria, produces 120. Nigeria College of Aviation Technology, wọ́n ní that is in Zaria, produces 120 pilots yearly, and Nigeria need 500 plus every year. Now, Lagos and Uyo campuses double out and cut travel costs for southern cadets. Wudil admit 1,000 cadets yearly for 200,000 applicants. Ogun campus now adds 1,000 slots. No northerner loses admissions, more Nigerians gain admissions. Látara wípé Tinubu approve another campus in Ogun State. Now, security logic. Spreading army depots to Osun and Ebonyi reduces strength on Zaria, creates multiple mobilization, reduces strength on Zaria, creates multiple mobilization points and denies enemies a single target. The US has asked West Point, Annapolis and Air Force Academy in different regions. No one calls it offensive.
Nǹkan tó ń bẹ̀ ni pé dídálẹ̀ tí wọ́n dálẹ̀ sí Ogun State ẹ̀, sí Ọ̀ṣun State, ìyẹn military point tí wọ́n dálẹ̀ sí Ọ̀ṣun State àti tí wọ́n dálẹ̀ sí Ẹ̀bọ̀nyì, méjèèjì máa gba àwọn militaries wa láyè. Kò ní sí concentration ní Zaria nìkan. Àwọn militaries wa wọ́n lè free. Nigeria Aviation College of Aviation, wọ́n gba 120 lóṣù ní ọdún kan ni wọ́n train jáde lọ́dún. Nísìn, over 500 ni wọ́n train jáde lọ́dún nísìn, látara pé ó ti wà ní Uyo. Kódà Nàìjíríà ní di 500 rádà, wọ́n ní over 1,000 sí 2,000 ni wọ́n dẹ̀ ni wọ́n produce báyìí lọ́dún, torí pé 200,000 ní applicant. Wọ́n gba just 1,000 lásán nínú àwọn applicant tí wọ́n ń gbà. But nísìn, torí pé ó ti wà ní Uyo, ó dẹ̀ ti wà ní Lagos State, àwọn pilot wa ti pọ̀ rẹpẹtẹ sí tí wọ́n ń ṣe tán tán jáde. Then lórí security wa, àwọn èèyàn ti free tí torí pé there are two depots now, Ọ̀ṣun àti ní Ẹ̀bọ̀nyì. Extra tó ti kún Zaria nìkan, ó ti di nǹkan táwọn militaries wa tán ti pọ̀, tán ti ń jáde káàkiri. Then economics: every federal institutions, hostels, staff quarters, contract, IGR decentralization means Kano still has Wudil, Zaria still has depot and Nigerian Aviation, Nigeria College of Aviation, but Ilaro and Afikpo also get development. This is shared prosperity, no theft, not theft. Ẹnìyẹn ṣàlàyé bẹ́ẹ̀ pé àwọn schools tí Tinubu gbé káàkiri, tó concentrate kiri, kì í ṣe pé wọ́n fẹ́ fi tap north, but for easier development náà ló jẹ́ fún Nàìjíríà. Bottom line, calling equity an offence exposes an entitlement mindset. Nigeria is a federation. Institution belongs to all 36 states. Tinubu don't move Zaria to Osun. He replicated capacity. NDA South, if it happens, it will be because Nigeria needs more officers, not because of Zaria offended anyone. Ẹni tí parí ọ̀rọ̀ pé NDA tá a sọ yìí tó ń bà wọ́n lẹ́rù pé Tinubu lè dé kó gbé NDA sí South wa o, tírú ẹ̀ bá padà ṣẹlẹ̀ eventually, torí wípé a fẹ́ kí àwọn military wa kí wọ́n pọ̀, kì í ṣe pé torí àti bínú àbí torí pé Tinubu bínú sí north. Àwọn bureau de change wa, àwọn náà the same thing, torí pé àwọn ni wọ́n bà Nàìjíríà jẹ́. Àwọn náà jẹ́ kí currency wa ní value. Ó níye billions tí government fi ń ta, tó fi ń ra owó tí wọ́n máa ń ná síta, tó máa fi sọ pé owó wa o, ó wà stable tẹ́lẹ̀tẹ́lẹ̀. But Tinubu dé, ó dàbárò gbogbo ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Tinubu haters are not driven by good governance. Tinubu's government versus Bureau de Change operators. They are driven by self-interest, irrespective of whether this self-interest would collapse Nigeria or not. In 2007, before Obasanjo left office, there were about 800 registered BDC. Ṣe gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan? In Nigeria, Bureau de Change services in Nigeria. In 2015, before Jonathan left office, there were over 2,000 registered BDC in Nigeria, Bureau de Change companies in Nigeria. In 2023, when Buhari was leaving office, registered Bureau de Change company grew from a little over 2,000 to 6,000. Over 95% of these Bureau de Change companies operators are from the north of Nigeria, with tens of thousands of northerners working with them. Between the era of Obasanjo to Buhari, Nigeria was actively defending the naira. Naira defense simply means CBN flooding the FX market with dollars, either from our oil or borrowed. And the recipient of these CBN dollars were BDC and banks. Obasanjo spent $60 billion in 8 years defending the naira. The difference between official and black market rate was about 20 naira. Official 125 naira and black market $145, 145 naira per dollar. BDC profit margin was about 16%. Yar'Adua spent $58 billion and Jonathan spent $145 billion. Difference between official and black market rate grew to almost 45 naira. Official 170, $197, 195 naira, $197 per 197 naira per dollar. Black market 241 naira per dollar. BDC profit margin 22%. But Nigeria ná 145 billion láti fi stabilize ẹgbà yìí. Buhari spend $125 billion o, kì í ṣe náírà o. Difference between official and black market rate grew to about ₦400 official to $460, 460 per dollar in black market. Black market rate $800, 800 per dollar. BDC profit 75%. So the rise from 800 registered BDC in 2007 to almost 6,000 in 2023 was a pattern where these Nigerians from the north saw the CBN as a grazing field. Ibi tó yẹ ká ti máa jẹun nìyẹn. Almost every dollar, especially under the twilight of Jonathan regime to Buhari, ended up in BDC's hand. Àwọn bureau de change ló ní dollars wà lọ́wọ́ gbà yẹn. Almost every dollar, especially under the twilight of Jonathan regime to Buhari, ended up in bureau de change hand. Under Emefiele, the BDCs, that is the bureau de change, became money doublers. Dollars flow straight from CBN to them, to the BDC companies. Banks were no longer having dollars. Every dollar sent to banks ends up with the BDC as Nigerian economy bleed and was almost hitting the rock. To clean up this fraud, Tinubu came now. Ẹ wá gbọ́n tí Tinubu ṣe. Tinubu decided to end the activities of these BDCs, also known as money doublers, with tens of thousands of their agents from the north, especially Hausa Fulanis. Tinubu revoked their licenses and trimmed the BDC from almost 6,000 he inherited from Buhari to just 82. Automatically, they no longer have access to free dollars from CBN to doublers. Banks now have dollars in surplus. The North lost another grazing field in CBN, and this is another major source of their anger and hate against Tinubu, especially the educated ones on social media. Thousands of their people working in these money doubling firms are out of job. For them, it's greedy, selfish interest before national interest. They reason like the Obidient counterparts in the east. They are ready to go extreme to stop Tinubu and bring back their money doubling businesses to CBN through Atiku. It is because of these money doublers that made the Urhobos to say it is better to born a thief than to born a mumu. Proverb are not for the kids. Ẹ tó kọ kínní, Olófúge Igwe, ọmọ Yíbò ló kọ write up. Now, mo ti sọ gbogbo ìkà tí Tinubu ṣe. Mo mọ̀mọ́ kọ́kọ́ ka gbogbo ìkà tó ṣe yẹn síwájú ni. Ẹ̀yin ọmọ káàrọ̀ òjíire, àwa tá a jọ ọmọ káàrọ̀ òjíire, ṣé under Haúsá la wà ní àbí under Fúlàní? Ṣé gbogbo atrocities tá a kà páwọn Fúlàní ṣe pátápátápátá yàwọn north, Gbogbo atrocities tá a kà pọ̀ ṣe yìí, tí Fúlàní tí Tinubu dé tó neutralize ẹ̀ mọ́ wọn lọ́wọ́ yìí, ṣó yẹ kó pa ká kí Nàìjíríà padà sí level yẹn? Tinubu has always been acting underneath, underground, and he will never shout. Gbogbo túta gbọ́ tó ń pa yìí, ó ń pa tiẹ̀ lọ ni, kò wojú ṣèkùtẹ́ sí wọn. Wọn bá pariwo, bá má pariwo, kò kàn án. Tinubu ò bẹ́nikẹ́ni sọ nǹkan kan, ààrí kó torí ẹ̀ pariwo. Láìpẹ́ ni mo gbọ́ ti police college yẹn pé approve ẹ̀. Tẹ́ bá gbọ́ ṣọ̀bà máa báṣẹ́ rẹ̀ lọ, ọ̀rọ̀ yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀. Tinubu báṣẹ́ tiẹ̀ lọ bó ṣe yẹ kí ó ń pín ọrọ̀ Nàìjíríà equally, and people were complaining. Àwọn tí wọ́n jẹ nínú concentration yẹn tóun ti ń pín kiri ń sìn, àwọn nọ́bẹ̀sì ní bà lórúkọ jẹ́ ni wọ́n ń pariwo lórí social media, débi wípé tó bá rẹ́ anybody tó support ẹ̀, wọ́n á backlash ẹ̀, wọ́n á múgi, wọ́n á máa fi nà. Arákùnrin kan máa ń play chess fún Nàìjíríà, ló represent Nàìjíríà, the best in whole Africa. That young man of recent, ó win trophy rẹpẹtẹ wálé. Normally, téèyàn bá lọ represent country, Mr President máa identify pẹ̀lú ẹ̀ náà, pàápàá jùlọ tó bá bóríire bọ̀ lórí Twitter. Àwọn ọmọ òbí Obidients, wọ́n ti fẹ́ pa máa yẹn báyìí. Ọwọ́ pé máa yẹn identify pẹ̀lú Tinubu, wọ́n ti cyberbully máa yẹn right up Twitter yẹn, wọ́n ti fẹ́ pa máa yẹn pátápátá. Wọ́n ló kubi tó máa gbà. Gbogbo àwọn artist wa, èyí tó bá identify pẹ̀lú Òbí kì í máa ní problem, àwọn èèyàn máa máa yìn. But ẹ jẹ́ kẹ́nìkan identify pẹ̀lú Tinubu, wọ́n máa mú sọ́wọ́ bí ẹ tó mẹ́ràn sọ́wọ́ nú ọbẹ̀ ni. Why is it máa yẹn ní picture máa yẹn lè wo picture yìí, máa yẹn fìbínú sọ̀rọ̀ láìpẹ́ yìí. Àwọn artist wa, èyíkéyìí tó bá identify pẹ̀lú Tinubu nínú wọn, ó ti dáràn. Wọ́n á ní kó mórí wá, kó fọrùn lẹ̀, wọ́n á fẹ́ bẹ́ẹ̀. I am a victim. Láti 2023 ni mo ti ń sọ nípa Tinubu, torí pé mi rí vision táwọn èèyàn tó ń tẹ̀lé mi ò rí. Mo rí pé this man has that charisma láti bá wa ṣe tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí sìn, láti gba ẹ̀tọ́ wa fún wa kó lọ́wọ́ Fúlàní. Then I was advocating for him then. 90% of Yorubas that were my followers, they hate me for advocating for him, for rooting for him, because we believe them wípé ọ̀tá wa ni Tinubu. Wọ́n tà fún wa gbà yẹn, wọ́n ṣe propaganda fún wa gbà yẹn pé ọ̀tá Yorùbá ni Tinubu. But me, I knew that ẹnìkan tó lágídí, tó ní craze lórí gan, tí yóò rọ̀ Fúlàní, Tinubu ni. That was shouting then. Mo wà nínú àwọn tí wọ́n di ọ̀tá Yorùbá. In fact, mo wà ní about 120 something thousand followers. Kíá ni mo já padà sí 40,000 ní 2023. Mi ì tí ì lè bá dọ̀la, mi ì tí ì lè bá dọ̀la. Èmi tó jẹ́ tẹ́lẹ̀, tí n bá ṣe fídíò, mo rí 80,000 viewers, mo rí 60,000 viewers, mo dẹ̀ tó celebrate 3,000. Hardly ni mo fi wọ. Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ padà díẹ̀díẹ̀ sí, mo ṣẹ̀ wọ 10,000 sí padà, 12,000 for views nísìn. Some people believe I am a crazy man. Some people believe I'm a fool because I always stand by Tinubu. Look at what ẹ gbogbo tá a ti kà so far. Silently, Tinubu dẹ̀ ní sọ̀rọ̀ pé mo ti ṣe báyìí mọ́. Kò ń ṣe ní tó máa ṣe díẹ̀ tó máa máa pààrọ̀. Àwọn ìjọba kan wà, propaganda government ni wọ́n. Wọ́n á ṣe kékeré, wọ́n á sọ di ńlá, gbogbo ayé á dẹ̀ gbọ́ pé wọ́n ṣe. But Tinubu doesn't have time for that. Ó ṣe tiẹ̀ lọ́bẹ̀ ṣe bọ́lá ṣe rán ni. Tó bá rẹ́nikẹ́ni tó yìn, tá rẹ́nikẹ́ni tó ń advocate fún, tá rẹ́nikẹ́ni tó ń root fún, people will hate him.
Mo wá fàsìkò yìí sọ fún gbogbo àwọn Yorùbá pé ìyà wa, ìyà wa ní Tinubu ń jẹ lọ́wọ́lọ́wọ́ sí lọ́dọ̀ northerners. Northerners fẹ́ disturb, wọ́n fẹ́ stop Tinubu pé kò gbọ́dọ̀ padà, torí àwọn decentralization tó ń ṣe yẹn gangan ló fi ṣẹ̀wọ̀n, ló fi dọ̀tá wọn. He has been decentralizing gbogbo tí Fúlàní ti kó sọ́dọ̀. Tinubu bá wa gbà kúrò lọ́wọ́ wọn pé rárá, ẹ̀yin nìkan kọ́ lẹ́lẹ́lẹ́ pín ní kò ní kí tọ́ wọn máa wà ní tó tọ́ sí wọn, kò gbà kúrò bọ́tẹ́ jẹ́ káwọn ìlú míì náà ní lọ́wọ́. Gbogbo wa lájọ ní Nàìjíríà náà. Ṣebí wọn Nàìjíríà ni wọ́n ń pariwo. Wáyé tí gbogbo region fi láwọn fẹ́ lọ? Kí ló dé gbogbo region tó kù láwọn fẹ́ lọ? Ṣebí torí pé Fúlàní wọ́n control gbogbo nǹkan ni wọ́n di wọ́n concentrate gbogbo ẹ̀ sọ́dọ̀ wọn. That is why Tinubu is now doing it pé no. Tẹ́lẹ̀ wọn ò mọ̀ pé tó máa ṣe nìyẹn. They supported him wholeheartedly, hoping that mumu ni, hoping that ó gọ̀ bíi tẹnìkan mi ní dárúkọ tí yẹn wẹ̀dí gbogbo agbára fún wọn, gbogbo ẹ̀tọ́ Yorùbá ó kó fún wọn. Kódà ọmọ Yorùbá dìbò, ó wọlé, ó gbé fún Fúlàní. Wọ́n ti rò pé irú ẹ̀ náà ni Tinubu máa ṣe bọ̀tẹ́ tó jẹ́ kó ti wà ní governance ti pẹ́, ojú ẹ̀ ti là, ó mọ ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ó mọ̀ pé léyìí tọ́, eléyìí ò tọ́. Ní tí ò tọ́ yẹn ló wá ṣe ń sìn, ló ń yọ kúrò nínú ẹ̀. NDA, Police College, gbogbo tó jọ mọ́ security lọ́dọ̀ Fúlàní nìkan. Why now? Why? Ó wá dé tán, ó ní kóun decentralize ẹ̀ ló dáa. Ẹ̀yin North, ẹgbà tí yín, ẹ̀yin South East, ẹgbà tí yín, South South, ẹgbà tí yín, South West tí kékeré náà máa wà bẹ́ẹ̀. Ẹ wá sọ́dọ̀ ta, wọ́n wá ń ta hatred ẹ̀ fún wa nílẹ̀ Yorùbá wa náà dẹ̀ ń gbà ń gbà sára. Ta ló yẹ kó ran Tinubu lọ́wọ́ kí Tinubu padà síbẹ̀, kó lọ bá wa gbẹ́ ẹ̀tọ́ wa tó kù lọ́wọ́ wọn? Even if they are not going to share Nigeria before Tinubu left, agbára gbọ́dọ̀ kú lọ́wọ́ Fúlàní kí Tinubu tó kú mẹ́. Tó bá débẹ̀, kó jẹ́ mere figurehead, báwa Yorùbá ṣe máa jẹ́ àti Ìgbò tó máa ṣe jẹ́ mere figurehead tó bá jẹ́ president, tó jẹ́ àwọn náà máa ń wà nípò agbára. Kí Tinubu bá gba gbogbo agbára yẹn kúrò lọ́wọ́ wọn kó tó kúrò mẹ́. Even if peradventure wọn regionalize Nigeria, wọn divide Nigeria, kí Tinubu tó kúrò mẹ́, he will have collect all those powers that belongs to them, àti neutralize ẹ̀ kan tó dé, kan tó padà dé pa àwọn àjẹ president. And tágbára bá ti kúrò lọ́wọ́ wọn, kí ló kù? Àwa lágbára, Igbo ní, South South ní, ká pàṣẹ yẹn, ká ní ṣe láwọn ẹ̀ ká máa sọ fún wọn, ẹ ṣe sùúrù. Ẹ wọ àwọn ọmọ wa bọ́ ṣe kàwé tọ́tàn ríṣẹ́ ṣe. Ẹ lọ north, graduate mélòó lẹ́rí tó wáṣẹ́ kiri ní north? The best Nigerian institutions, àwọn ọmọ wọn náà wà ń bẹ̀. Mi sọ institution university o, government institutions tó jẹ́ pé petroleum kìíní ni, NNPC ni, Central Bank ni, gbogbo nítorí pé headquarter ìlú wọn ló wà. Nígbà táyé bá ti ṣí, ẹ̀ ní gbọ́ lẹ́nu wọn, wọ́n máa fa ọmọ wọn síbẹ̀ ni. Ṣáwọn ọmọ ti wá lè wọ ẹ̀ ni? Ṣé bí nǹkan tá a pè ní pé Central Bank of Nigeria, the bank that belongs to the whole Nigerians, why is it running? Why is it only northerners that are running it alone? Ṣáwa tá a kù náà ṣáà lẹ́tọ̀ọ́ sí ni? That is exactly what Tinubu is doing now. Kí gbogbo wa tètè fetí wa gbọ́ nǹkan tí Tinubu lọ ń ṣe l'Àbújá nìyẹn lọ́wọ́lọ́wọ́ yìí, tó ń bí Fúlàní nínú. Ìbẹ̀rù kan tó kù fún wọn, agbára kan tó kù fún wọn ní Nigeria Defence Academy. Wọ́n dẹ̀ wọ́n pé tí Tinubu bá wọlé, á tún neutralize yẹn náà, á concentrate. Ṣé ilẹ̀ Yorùbá, ṣé èèwọ̀ ní káwa náà ní NDA ni? Ṣebí Nàìjíríà la pè? Ṣé èèwọ̀ ní káwọn Yíbò náà ní NDA lọ́dọ̀ tí wọ́n ní, kó máa jẹ́ Nigeria Defence Academy, kí South South náà ní Defence Academy lọ́dọ̀ wọn? Ṣé èèwọ̀ ni? Ṣé èèwọ̀ ni kó jẹ́ pé Nigerian Defence House wa kọ́ concentrate ẹ̀ káàkiri, tó máa wà ní East Senatorial District, èyí tó máa wà ní Western Region, èyí tó máa wà ní Eastern Region, èyí tó máa wà Northern Region? Bá ṣe gbọ́dọ̀ pín nìyẹn. Oníkálukú wà lálẹ́tọ̀ sáàbò. Police college kan ti wà lógùn State nsìn, gbogbo ọmọ Yorùbá kan máa wá bẹ̀ wá kí náà pè Abakaliki àbí kí la pè é sí, ìkan náà tó ti wà bẹ́ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ sásà, káwọn náà máa lọ bẹ̀ lọ máa ṣe training. Àwọn ọmọ tí wọn náà ní ẹ̀tọ́ kan bẹ̀rẹ̀ láti one star ASP. Northerners àjáde ní kọ́lẹ́ẹ̀jì wọn tán ní Wudil ní Kano, wọn gba ASP. Ẹ lọ wò wọn, ẹgbẹ́ census ọmọ, ẹgbẹ́ census police jáde, northerner ló máa lead. Ẹgbẹ́ census pure military wa jáde, full force, ẹgbẹ́ census wọn jáde, northerners lẹ́ máa bá tó máa lead. Ṣọ́ṣẹ́ pè fún wa nílẹ̀ South ni. That is exactly what Tinubu is doing now, and they are selling his hatred seriously sí wa. Àwa náà wá ń gbà táwọn àwọn ọmọ òbí tí ẹ wà lórí social media, táwọn yẹn takú síbẹ̀. Wọ́n bá ti rí ẹ tó ti ṣẹ́ ní ti Tinubu, they will backlash you. Ẹ̀wọ̀n tó ṣe fún man tó ń play chess yẹn, kò sí tán fojú ẹ̀rí tán, kò sí tán sọ ń pa ẹ̀tàn. Immediately wọ́n ti ta hatred ẹ̀ síta, whereas he has done nothing wrong. Artist kí artist tán bá rí tó bá lọ Àbújá, ẹ lọ béèrè lọ́wọ́ Ẹniọlá, Ẹniọlá Badmus, Ẹniọlá Badmus ni. Ẹ lọ bí léèrè tójú ẹ̀ rí, ẹ mọ tán fojú ọlá ìyá rí bẹ́ẹ̀. Gbogbo wọn tá a sọ yìí, tó bá jòbí náà support, kò sí tó máa ṣẹlẹ̀ sí. Àìmọye ọmọ Yíbò tó support Òbí. Ìkan nsp nìkan tó fẹ́ ké kú yìí, ẹbí ìwọ̀sán máa Nollywood actor. Àwọn èèyàn torí ẹ̀ náà fẹ́ bẹ́ẹ̀ lórí ns Obi àbí kí ló jẹ́ lọ́ọ̀yà yẹn tó jẹ́ pure ọmọlẹ́yìn Òbí ni, kò dẹ̀ gbé sójú ẹ, kò gbé pamọ́. Kò sí tó ṣẹlẹ̀ sí ayé òbu. Wáyé tó fi dá àwọn Nollywood tiwa ni wọ́n fẹ́ padà nù torí wọ́n support Tinubu. If people see the light, if some people amidst all propagandas, if there are some people that saw the truth and they stand by the truth, èmi ò rò pé ní ẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ káwọn èèyàn máa ń takò wọn. Ọmọ kékeré kan graduate láìpẹ́ yìí ní LAUTECH ní Ògbómọ̀ṣọ́. Owó tí mo sọ mi báyìí níjẹta wípé Tinubu fún àwọn ọmọ second, àwọn ọmọ higher institution loan tán ní kán máa yá, NELFUND tí wọ́n ní káwọn ọmọ yẹn máa yá. Ọmọ yẹn, ọpẹ́lọpẹ́ NELFUND yẹn ló sọ dem to graduate, and the boy was the best graduating student ní Ládòkè Akíntọ́lá University, LAUTECH. Boy yẹn wá graduate tán, wọ́n ní kó wá ṣe valedictory speech as the best graduating student. Wa náà la mọ̀ ìgbà tá a fẹ́ graduate, a ti mọ̀ pé best graduating student náà máa ní kó wá ṣe, kó wá kí gbogbo òbí wá káwọn èèyàn. Wọ́n kí ọmọ ìmọ́lẹ̀ wọn ló kúbi tó máa gbà torí pé ó dúpẹ́ lọ́wọ́ Tinubu, ó ń sọ̀rọ̀ lórí NELFUND. Àwọn ọ̀tá Tinubu, wọ́n kí boy yẹn, wọ́n kàn láwọn ò padà nù. Tinubu ti ránṣẹ́ sí boy yẹn sí pé kó máa bọ̀ l'Àbújá. They are going to give him award, they are going to give him automatic employment. Boy bá ń fa máa gbé kúrò. Boy yẹn lẹ̀ ń wò yìí. Orúkọ boy náà, Ọládépò Kílẹ̀ Olúwagbémiga òní boy yẹn jẹ́ the best graduating student ní set tiẹ̀. Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Tinubu pé, "Bàbá, mo dúpẹ́ o. For me personally, NELFUND was not incidental, it was instrumental, and to acknowledge what help one's journey is neither propaganda nor misplaced allegiance. It is simply an act of appreciation. Thank you, NELFUND, and everyone that contributed to my success." Tọmọ yẹn sọjọ́ yẹn, ara nǹkan tó sọjọ́ yẹn nìyẹn. Ó ní, "As an engineering student aspiring to make academic history, should I resort myself to blaming my family financial situations for my inability to afford fees and essentials like a reliable smartphone or laptop needed for skills and certification?" Ọmọ yẹn ẹbí tóun ti wá, ó ní tí wọ́n bá sọ pé àtòṣì jẹun, ó láwọn làwọn jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó jẹ́ ọmọ tó mọ̀, he was the senior prefect nígbà tó wà secondary school. Ó níbẹ̀ tó lọ́ fi sọ̀dẹ̀, kò sówó láti rán lára institution. NELFUND just came as messiah. Ó rówó yẹn yá báyìí gbá, ó san pé ó dẹ̀ kàwé ẹ̀ lọ tí tó fi graduate. 2024 tí Tinubu ti bẹ̀rẹ̀, Ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà ti graduate. Ó fẹ́ jọ ẹ̀kọ́ ọ̀fẹ́ t'Awólọ́wọ̀ ṣe jọ́ kìíní àná. Ṣé Tinubu ò ṣe ni? Kí ló dé tí àwọn ọ̀tá ò fẹ́ ká sọ nípa dáadáa tó ṣe, tó jẹ́ àìdáa ni wọ́n polówó kiri fún wa lójoojúmọ́? Ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣẹ̀ wọ́n, ṣe rí àwọn tó ń bá Tinubu jà, àwọn elite wa tí wọ́n rí jẹ rí mu lára Nàìjíríà ni, àwọn tó ń rájẹ bánu jẹ, tó ń pa Nàìjíríà, tí wọ́n yọ ọ̀bẹ ti Nàìjíríà tó dúbú ẹ̀, àwọn náà bá Tinubu jà lọ́wọ́lọ́wọ́, torí pé Tinubu mọ̀ wọ́n, wọ́n mọ̀ Tinubu. If that man now say, "Mo fẹ́ gba ẹ̀tọ́ Yorùbá kó lọ́wọ́ yín," ṣé ìwọ ni? "Mo fẹ́ gba ẹ̀tọ́ South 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 East kó lọ́wọ́ yín," kò sí nǹkan tó ń ṣe North. North ló fẹ́ kí Tinubu lose, because they brought him into power hoping that a máa bá wọn achieve aim and objectives àwọn lọ nípa mímá. Their aims and objective is to be ruling Nigeria, to remain the ruling house. So anybody tó bá wà ńbẹ̀, puppet lásán ló kàn máa jẹ́, toy tó máa máa tẹ̀ kiri nígbà tó wù wọ́n, wọ́n á sọ di remote. But unfortunately, Tinubu proved he acted to be a remote before he got to that presidency. Unfortunately, they took him as a remote, but when he got there, he changed the system. He now became the remote presser himself. Èèyàn kan ló sábà máa di remote mú kó máa tẹ̀, òun wá sọ̀rọ̀ ẹ̀dẹ́ tó ń tẹ remote gan. Ẹ gbogbo ẹ̀tọ́ wa tó wà lọ́wọ́ yín la máa gbà kú. Ó wá ń gbà sí wọ́n bẹ̀rẹ̀ sí ní ké, wọ́n kóra wọn jọ wà ní DC. Ẹ jẹ́ ká ohun tá a fẹ́ bá yàrá ètò jà bòmí kàn ń pè àwa Yorùbá pé we don't need to support these thieves. Although Tinubu náà rẹ̀ ò mọ́ o, mi sọ pé òun náà mọ́, but sir, wèrè la fi ń wo wèrè tí mo fẹ́ sọ ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn nìyẹn. Wèrè la fi ń wo wèrè. Ó máa take wèrè láti gba wèrè là. Ẹni tí ò bá sọ lórí, tí ò give a damn, kò lè rule Nigeria, and Tinubu doesn't give a damn. Ẹ sà, subsidy tí Tinubu yọ yẹn, so far kò sí president tó láyà ẹ̀ láti ìgbà tó ti bẹ̀rẹ̀ subsidy. Goodluck Jonathan try it. The first speech tí Goodluck fẹ́ give ní the first October 1st tó bá lórí oyè, ó try ẹ̀. Ṣe bá àwọn tó tọ́ lọ pa nígbà ní Fáwẹ́hìnmí Square, tá a mọ̀ pé ntí Goodluck sọ ń ṣe wá lóore ní táwọn èèyàn tọ́jọ́ kóra wọn jọ gan, gbogbo àwọn olórin ó di kan táwọn èèyàn kírun tí Christian cover wọn tán kí jímọ̀ ní Gani Fáwẹ́hìnmí Square. Ẹ̀rọ ti jọ́ kìíní àná tó ń ṣe Sunday service ní Gani Fáwẹ́hìnmí Square tí Muslim ń ṣọ́ wọn. That synergy ó ba ìjọba lẹ́rù. Nígbà máa di Monday, wọ́n ti bá àwọn army tó ti barricade ibẹ̀ kíákíá. Goodluck was forced to stop it, torí àwọn tó ń rí jẹ́ bẹ́ẹ̀ táwọn ò dẹ̀ mọ̀ pé it is at our own detriment. Reason táwọn èèyàn fi ń sọ pé ìjọba Goodluck dájú ìjọba Tinubu lọ àti gbọ́nsìn, torí pé wọ́n fi owó ra owó ni, billions of dollars tán dẹ̀ fi ń ra owó ó láti gbọ́ ta kà síta yẹn tí wọ́n fi ń bá ti Nàìjíríà. Nǹkan bàjẹ́ nínú, àwa ń pèntì ẹ̀ wípé ó pọ́n níta, ọsàn tí ń bàjẹ́ sínú, ó ń rà, ó ń jẹrà nínú, wọ́n wá fi ọ̀dà paint ẹ̀ níta, àwọn èèyàn wá ló pọ́n gan-an, aládẹ́wà rice ò hàn, epo ò hàn, gbogbo nǹkan yẹn ò hàn, wíwá aláṣọ bá ti Nàìjíríà jẹ́ nínú ni. Tinubu wá sọ pé no, bíbàjẹ́ yẹn must stop. Let us face reality. Àìsàn tó ń ṣe wá yẹn, káwòsàn ni. And gbogbo ẹ̀yin tẹ́ pín Nàìjíríà sọ́wọ́ yẹn máa kó wá. Gbogbo ẹ̀yin náà tẹ́ ti wẹ́ẹ̀dàgbára sọ́dọ̀ ara yín, àwọn ni wọ́n ń sponsor killings, incessant killings tó ń ṣẹlẹ̀ ní north. Iṣẹ́ àwọn northerners ni, iṣẹ́ àwọn tí wọ́n fẹ́ fi bá Tinubu lórúkọ jẹ́ ni. Ọ̀rọ̀ bàbá wa, ìkan nínú àwọn former senator ní Ogun State, pàápàá jùlọ Ogun Central, àwọn ní senator 1999, wọ́n pè wọ́n ní Senator Ògúnròmbí. Bàbá yẹn sọ̀rọ̀ kan tí mo rí.
Ọ̀rọ̀ bàbá yẹn ni màá fi parí program mi. Láti day one tá a ti gba independence, ó ní Tafawa Balewa ti ń ṣe àti Sultan of Sokoto gbà yẹn rádà ló ti ń ṣe ìlérí wípé yes, opportunity ní fáwọn láti make sure pé àwọn mú àṣẹ Usman Dan Fodio ṣẹ. Ọlọ́run ti jogún Nàìjíríà fáwọn, dandan ni kí Nàìjíríà dẹ̀ di tàwọn, and they are working towards it. Làìmú ṣe ń bá everybody wá pé tí Fúlàní bá, tí Tinubu bá kú bẹ́ẹ̀, what becomes of Yorùbá? Kí nǹkan aburú bá máa ṣẹlẹ̀ sí wa, even ká ní kò pín Nàìjíríà, ká ní kò rí pín Nàìjíríà will be, Yorùbá land will be as good as wípé a ti kúrò lọ́ndà Nàìjíríà, torí gbogbo agbára tó yẹ kó wà lọ́wọ́ wa ti wà. That's what Tinubu is working towards. Àwa Yorùbá nìkan kọ́, South South, South East, oníkálukú wa ti lè dádúró bí náà. Ẹ̀rọ wa náà ti gbé kán dá kán pé Nàìjíríà, ẹ̀rọ bá wọn, torí agbára wà lọ́wọ́ wọn. Agbára yẹn ni Tinubu fẹ́ neutralize. Agbára yẹn ló fẹ́ neutralize nsìn, that that power must be shared equally. Láti ó bá ságbára lọ́wọ́ wọn mọ́, kí wọ́n fẹ́ ṣe ní Nàìjíríà? Àbá àpín, àbá àmà pín, òun pẹ́ tí wọ́n lè wọlú awáṣẹ́ ní ti mọ̀ ni tí wọ́n lágbára mọ́. Agbára èèyàn 10 wà lọ́wọ́ ẹnìkan. Ẹnìkan wá dé, wá gba agbára yẹn, ó gba mẹ́jọ kúrò lọ́wọ́ ẹ̀mú méjì tìyín, mẹ́jọ tó kù á pèsè mẹ́rin mẹ́rin lọ́gbọ̀ọ́gbà fáwọn tó kù. Ẹ̀gbọ́n ni ẹ lè dúnkòkò mọ́ báwọn tó ní mẹ́rin mẹ́rin, tó ní mẹ́jọ lọ́wọ́ wọn kò lè sí kòkò tí tó nọ́tánà fẹ́ dá mọ́ wa mọ́. From time àwọn Haúsá ò support wọn, wọ́n tún tún lose lérí àyè. Haúsá ò support wọn, so Fúlàní nìkan ló máa dá wà. They will be on their own now. Tó bá dẹ̀ tó máa tó stage kan, Nàìjíríà máa di pé tí Fúlàní bá tún pẹ́, máa sọ fún wọn pé shut up. Ọlọ́run ṣàánú wa. Mo fẹ́ fi ọ̀rọ̀ bàbá Senator Òkúnròmú, Fẹ́mi Òkúnròmú, mo fẹ́ fi ọ̀rọ̀ wọn parí program mi láti lè fi kún wa kí wa lẹ́yìn. Then àwọn Afẹ́nifẹ́re, àwọn ni they will have been the one to fight for us. Wọ́n ṣe ń fight fún wa tẹ́lẹ̀, but wọ́n decapitate Pa Fáṣọrántì torí pé bàbá ti dàgbà. Wọ́n kẹ́ capitalize lórí dídàgbà wọn. Bàbá tó gbéṣẹ̀ yẹn tó ti kú sí yẹn, wọ́n capitalize lórí àyà ara bàbá Fáṣọrántì, wọ́n tà wá fún Yíbò. Wọ́n pera wọn láfẹ́nifẹ́re nígbà yẹn, wọ́n dẹ̀ wùwà Afẹ́nifẹ́bi. Pa Ayọ̀ Adébánjọ bọ̀tà dúpẹ́ fọlọ́run lé ní pé ẹ̀kọ́ tí ń fojú mú mi wọn. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, láìpẹ́ yìí wọ́n á tún Afẹ́nifẹ́re máa regroup ara wọn. Afẹ́nifẹ́re máa regroup ara wọn, Yorùbá dẹ̀ máa bọ́ sí ipò ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí anthem Oòduà Nation. Ẹ dìde, ọmọ Oòduà, gbà bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ọlọ́run ayọ̀rù sí wa. Ẹ jẹ́ àgbọ̀ Pa Òkúròǹbí, nǹkan tí wọ́n sọ rẹ̀.
The genesis, until people go to the genesis of the insecurity, we will not have a solution. That is the genesis of the insecurity in Nigeria. It started, I keep quoting, I've quoted it so many, so many times. Others have also quoted it, not me alone. In 1960, just barely 5 months after Nigeria got independence in October, in fact, in October, I think it was 12 October 1960, the late Sardauna of Sokoto, Alhaji Sir Ahmadu Bello, he said that this new nation, Nigeria, should be, should, that was the word he used, should be an estate of our great grandfather, Usman Dan Fodio, and we should never allow a change of power. He continued, the northern minorities we shall use as stepping stones, and the south we shall use as conquered territory, and we shall never allow them to rule over themselves. This ambition Of the Fulanis to overrun Nigeria with their brand of Islam, which does not allow of religious tolerance, even within the Islamic faith itself, who with a particular brand of Islam, so that if you don't believe in that brand of Islam, you are to be killed. Because even Yoruba Muslims, Yorubas were Muslims before Danfodio came to Nigeria. The Islam in Yoruba land is older than Islam in the north. But we didn't take our Yoruba didn't take their Islam from the north. Islam came to Yoruba land through a different route, and it predated that of the north. Even they regard Yoruba Muslims as infidels, because Yoruba Muslims are tolerant. In Yoruba land, we are very tolerant of religious differences. In families in Yoruba land, we have Muslims, we have Christians coexisting, living together, celebrating together. That is our own brand of Islam. So because of that, the Fulanis regard all of us, Christian and Muslim, as infidels. Because if you are a true Muslim, you are not supposed to live happily with a Christian. You are supposed to kill them. So I'm saying that those of us who think we are targets to be killed, who think we are targets to be killed by the same people who say they are the same country with us, we have a right to say no. We want to a place where we can live our own life peacefully. Where we can live our own life peacefully without being afraid to go to bed at night, that some people might come and burn our villages and kill us and rape our women. So that is why I don't blame people who are agitating for Yoruba nation, for Igbo nation, for all sorts of other things, because we are all confronted by the same terror, the same terrorism that is now ravaging Nigeria, which is based on this Fulanization agenda.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀